Fi ìmọ́lẹ̀ bóra bí aṣọ o, oore rẹ̀ àkàìkà tán ni, àjùbà rẹ̀ o, olóore àwa.
Mo mọ̀re Olúwa, Oore rẹ̀ pọ̀, kò lákàwé.
Oore tó ṣe ó pọ̀. Kí ni mo ní láti san oore rẹ̀?
Lórí ayé mi, àánú rẹ̀ pọ̀ ojú yanrìn òkun lọ.
Mo mọ̀re o.
Mo mọ̀re Olúwa, oore rẹ̀ pọ̀ kò lákàwé.
Mo dúpẹ́, mo júbà rẹ bàbá.
Lórí ayé mi, Àánú rẹ̀ pọ̀
Oore rẹ lórí mi. Ó ṣé, ó ṣé o. Ìgbà tí mo ra ròjìnlẹ̀ fúnre tó Olúwa ṣe, ó kọjá òye, ó kọjá ọgbọ́n orí mi. Oore rẹ̀ kò má lákàwé. Bírun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó san oore rẹ̀. Ọ̀nà àrà ló ń gbà ṣiṣẹ́ rẹ̀, à ń rí pàṣẹ rẹ̀ lórí òkun. Ẹni tó bá wù wọ́n láti ṣàánú fún lórí àánú gbà ó. Mo dúpẹ́ oore rẹ̀, olóore mi.
Mo mọ̀re Olúwa,
Aláàánú mi ò ṣe, olóore mi mo dúpẹ́, mo mọ́pẹ́ wá, mo tọ́pẹ́ dá lórí mi ò ṣe o.
ayé mi, Ojú yanrìn òkun lọ.
Ẹni bá mọ̀rẹ́ Olúwa kó yìn ín lógo. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó yìn ín lógo. Ẹni bá mọ̀rẹ́ Olúwa kó fọpẹ́ f'Olúwa. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó yìn ín lógo.
24/7 ni wọ́n máa yìn ọ́ lógo. 24/7 ni wọ́n máa fìyìn fún Jésù. 24/7 ni wọ́n máa fògo forúkọ rẹ̀ ọba mi. Kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ mí o. Kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ mí o.
Nígbà wo nìyìn rẹ?
24/7.
Nígbà gbogbo.
24/7.
Nígbà wo nìyìn rẹ sẹ́ o?
24/7.
Ẹ jẹ́ ká yìn ín lógo.
24/7.
Ọ̀rẹ́ gbọ́.
24/7 ni wọ́n máa yìn ọ́ lógo. 24/7 ni wọ́n máa fìyìn fún Jésù. 24/7 ni wọ́n máa fògo forúkọ rẹ̀ ọba mi. Kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ mí o. Kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ mí o.
Èmi mọ̀ọ́rẹ́ o, mo mọ̀ọ́rẹ́ o. Ilẹ̀ dúpẹ́ mo yà láì mọ̀ọ́rẹ́. Ah, mo mọ̀ọ́rẹ́ o. Mo wájú mo wẹ̀yìn wò mo rọ́wọ́ Olúwa. Mo mọ̀ọ́rẹ́, èmi mọ̀ọ́rẹ́ o.
Èmi mọ̀ọ́rẹ́ o. Èmi mọ̀ọ́rẹ́ o. Ṣé wọ́n mọ̀ọ́rẹ́ Olúwa? Èmi mọ̀ọ́rẹ́ o. Mo wájú mo wẹ̀yìn wò mo rọ́wọ́ Olúwa. Ah, èmi mọ̀ọ́rẹ́ o, mo mọ̀ọ́rẹ́.
Èmi náà mọ̀ọ́rẹ́ o. Ó di dandan mọ̀ọ́rẹ́ o. Àparapọ̀ àmọ́pẹ́ wá. Hey, mo mọ̀ọ́rẹ́ o. Mo wájú mo wẹ̀yìn wò mo rọ́wọ́ Olúwa.